أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ربنا أوصيني أن اذكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
رب أوزعني أن أذكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
وقالوا الحمد لله الذي أصابنا الحسنة إن ربنا لغفور شكور.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
وقل ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
A dúpẹ́ fún Ọlọ́run Ọba.
الحمد لله.
Ayin Anabi wa Muhammad.
صلى الله عليه وسلم.
Àlékún yọ́nú Ọlọ́run Ọba àtànú ẹ̀ kó bá gbogbo àwọn tí wọ́n ti sẹ́ẹ̀sì dè wá nínú àwọn tí wọ́n ti lọ, àwọn ẹni wájú ọlọ́mọsá yọ́nú sí gbogbo wọn.
اللهم آمين.
Gẹ́gẹ́ bí tí à ń bára wa sọ̀rọ̀ lélẹ́rí nípa tọ́pìkì wa, al-Islam.
الإسلام دين الثقافة، الإسلام دين الثقافة.
Nígbà tí wa yìí, ẹ̀sìn ọ̀làjú ni, ẹ̀sìn tó mú un tá à ń pè ní ọ̀làjú wá bá wa ní. Nítorí bá mú ẹ̀sìn tọ́jà ẹ̀sìn tó lajú, òun lọ́gbọ́n lajú wa. Àwa tá à ń ṣe tọ́jà sí pé à ń pera ní mùsùlùmí, wọ́n gbọ́dọ̀ rí erípa rẹ̀ lára wa. Ìpè ntẹ́sìn wa gbé wá fún wa, a practice rẹ̀, a sì ń lò. Gbogbo èèyàn ló wá nídìí ẹ̀ láyé. Gbogbo àwọn tá a bá jẹ́ mùsùlùmí la nídìí rẹ̀ pátápátá. Àmọ́ àwọn tí wọ́n jẹ́ duhat, tí wọ́n ń pèpè sójú ọ̀nà Ọlọ́run, tó ọ̀pá àwọn ní spíkà ń bẹ lẹ́nu wọn, ọ̀làjú tí wọ́n gbọ́dọ̀ ga jù kó fi lè jásí pé kó máa jásí pé ẹni tí wọ́n nù ní ọ̀wọ́ àpọ̀jù ẹni tí wọ́n fẹ́ fi mọ̀nà lọ. Nítorí Islam ó ní fọ́tò tó dáa, ẹ̀sìn tó rẹwà ní lóòkù tó dáa sì ń bẹ fún làwọn àfáà fi ń sọ fún wa yìí pé.
على الدعاة مراعاة تحسين صورة دين الإسلام في أعين الآخرين.
Wọ́n gbọ́dọ̀ sọ gbogbo ẹni tó bá jólù pèpè, ó gbọ́dọ̀ lajú, ojú ẹ̀ gbọ́dọ̀ fẹ̀, làákàyè gbọ́dọ̀ dàgbà, kó má fi jáde pé fọ́tò dáadáa tí Ìsìlámù ní bí wọ́n ṣe mọ Ìsìlámù mọ̀ yóò wá change fọ́tò yẹn lójú wọn. Ọ̀jọ̀gbọ́n kan sọ yìí pé káfúra ó ní kìí sàwọn ẹlẹ́sìn wa nìkan ni wọ́n ń kàwé wa, ni wọ́n ń ka tírà Ìsìlámù. Àwọn míì bẹ tí jẹ́ ẹlẹ́sìn wa tí wọ́n ń kàwé wa, tí wọ́n bá ti wá sí nǹkan tó yàtọ̀ sí tóun kà nípa ọ̀rọ̀ Anábì sallallahu alaihi wasallam, tọ́ka gbogbo àwọn prófẹ́tì, tọ́ka gbogbo àwọn afẹ́ ẹlẹ́sìn bí wọ́n ṣe ṣe, ọ wá rí i pé tí wọ́n ṣe ó ti yàtọ̀ sí tóun kà, yóò máa pín báwo Ìsìlámù ṣe dà yìí. Bí wọ́n ṣe wá ń kà á nì nínú ìwé, bẹ́ẹ̀ ni tí wọ́n ń gbọ́. Pírọ́bẹ̀mù tọ́pọ̀lọpọ̀ ẹni tí ń pèpè ní nìyí pé ó bìlífù pé àwọn tí ń bẹ wájú òun yìí nìkan ní gbọ́rọ̀, kò mọ̀ pé àwọn tí ń gbọ́rọ̀ yẹn láyé wọ́n ju àwọn tí ń bẹ níwájú òun lọ. Kò sí bí èrò ṣe lè pọ̀ wájú ẹ̀ tó, tíjọ ṣe lè pọ̀ níwájú rẹ̀ tó, tọ́ka agbára èrò tí ń bẹ lórí social media, tó fi mọ agbára social media. Ọ̀rẹ́ ọ̀kẹ́ tí a bá post, mílíọ̀nù yẹn lè tẹ̀lé, millions tí ó tún kó mílíọ̀nù ẹyọ kan, wọ́n lè tẹ̀lé ọ̀rọ̀ ẹyọ kan.
Ọ̀rọ̀ yẹ ká tó bá pọ̀sì báyìí mílíọ̀nù èèyàn wọ́n lè fọ́lọ́ rẹ̀.
Lọ́jọ́ pé tó fẹ́ wí, ó gbọ́dọ̀ gbàgbọ́ yẹ. Àfa ní Islam ti ní fọ́tò tiẹ̀, ó ti ní Lùkù ẹ̀ tó da tẹ́lẹ̀.
على الدعاة مراعاة تحسين صورة دين الإسلام في أعين الآخرين.
Gbogbo ẹni tí bá ń jẹ́ dùhàtì, gbogbo ẹni tí bá ń pèpè, ọ̀làjú ẹ̀ gbọ́dọ̀ ga, kó pè pẹ̀lú ọ̀làjú, kó pè pẹ̀lú eré tó pé. Tó bá gbogbo àtọ́nà bá nàbí wa Muhammad sọ̀rọ̀ sallallahu alaihi wa sallam, ó ní ìdìwú ìdìwú ila sabili rabbika.
ادعو إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن.
إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو
أعلم بالمهتدين.
Ọlọ́run tírẹ̀nì ànábì.
ادعو إلى سبيل ربك
Ọlọ́run ní tó bá fẹ́ pèpè lọ sójú ọ̀nà Ọlọ́run bá rẹ̀.
بالحكمة
Àkọ́kọ́ tí mo fẹ́ kó mú dání, pèpè pẹ̀lú wisdom.
والموعظة الحسنة.
Mọ isatẹ̀lẹ̀ hasana, inú ọ̀làjú ni wáàsí tó wàásí jọ jẹ́ wáàsí tó dáa. Wáàsí tó dáa ni kò ti fáwọn ẹ̀dọ́ Ọlọ́run Ọba.
وجادلهم بالتي هي أحسن.
Ọlọ́run ní tó bá tún wá bá a débi ìyànjá láàrin àwọn alákatakítí, Àwọn kì í gbọ́ kì í gbà, àwọn tí wọ́n tiẹ̀ fẹ́ mọ̀ pọ́lọ́wọ́ ọba rẹ̀ ó wà. Ọlọ́run tó bá bá dé bẹ́ẹ̀.
جادلهم بالتي هي أحسن.
Ọlọ́run tó bá bá wọn jiyàn náà, bá wọn jiyàn wọn lọ́nà tó dáa, ọ̀nà tó rẹwà ní má hànà fún wọn. Ọlọ́run jadilhum Tó bá ti ṣe wáàsí jọ́ jẹ́ wáàsí mọ́ isa hasan.
بالتي هي أحسن. حسن بالموعظة الحسنة.
Kọjá wáàsí tọ́já, bá wọn jiyàn lọ́nà tó dáa.
وجادلهم بالتي هي أحسن إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم
Ó ní torí pé inna rabbaka.
هو أعلم بمن ضل عن سبيله.
Ó lè mi Ọlọ́run, èmi Ọlọ́run Adam bí ma dọ́là á sẹ́bi lè ìwọ kọ́ sọ ẹni ojú nù fún mi. Ẹni àánú ni ọ́, gèfèrí ni ọ́, olùṣẹbọ ni ọ́, dọ́là á sẹ́bi lè ẹni tó kó lójú ọ̀nà lèmi ni mo mọ̀.
وهو أعلم بالمهتدين.
Ẹni tó sì wà lé dúró lérí ojú ọ̀nà gangan, èmi ni mo mọ̀. Ẹni tó bá fẹ́ pèpè, ó gbọ́dọ̀ máa yíwọ̀n máa ọ̀rọ̀ ní Islam fi gbé wá fún wa yí pé.
لا إكراه في الدين.
قد تبين الرشد من الغي ومن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها.
والله سميع عليم.
لا إكراه في الدين.
Ọlọ́run nínú ẹ̀sìn yìí lọ́jọ́ lọ́wọ́ gbé àyà yẹn wá tóró o lè fẹ́ gbàgbọ́ yé ọ̀rọ̀ ìjọba tó ní lọ. Bí wọ́n ní Yorùbá ni wọ́n ń pòwe kan pé bí imú alágbàro bó ṣe wò ó kùn tó sọ́jà tẹni tó wá gbóko fún ni òun lọ́gá rẹ̀ ọ̀ lè mẹ̀sìn Ọlọ́run tó lẹ̀sìn lọ. Ọba tó wá lẹ̀sìn ni wọ́n ń pè wá yìí nítorí ọ̀làjú ẹ̀sìn Islam fálù gan Ọlọ́run nílẹ̀.
لا إكراه في الدين.
Ọlọ́run ní nínú ẹ̀sìn yìí o, wọ́n ìfọ́sìn yẹn wọ̀.
قد تبين الرشد من الغي.
Ọlọ́run ní Islam ti fojú hàn, ọ̀nà àmọ́ wà ń bẹ́ẹ̀.
تبين الرشد من الغي.
Rushd min al-ghayy. Kò ṣẹ̀ṣẹ̀ ní ìdí kí wọ́n máa ṣàlàyé fún yàn pé ọ̀nà ni àbọ̀nà kọ́.
فمن يكفر بالطاغوت ويؤمن بالله فقد استمسك بالعروة الوثقى.
Ọlọ́run ní gbogbo ẹni tó bá yẹ pé tọ́gùtù èṣù ní jẹ́ bẹ́ẹ̀.
ويؤمن بالله.
Ẹni tó bá gba èṣù gbọ́ tó bá mọ́sù lọ́nà èṣù ní bá ṣe.
من يكفر بالطاغوت
Má yẹ kìfúrú ṣeun. Ẹni tó bá jẹ́ pé sètáni ẹ má yẹ kìfúrú, ó sì kèfèrí pẹ̀lú ẹ̀, ó lọ́wọ́ fẹ́ ṣe tèṣù.
ويؤمن بالله.
Ọwọ́ àgbọ̀ lọ́wọ́ ọba gbọ́ ọba ọ̀kan ṣoṣo.
فقد استمسك بالعروة الوثقى.
Ẹlẹ́yìn ló ti di okùn tí ó lè jámú.
لا انفصام لها.
Ń jáde pé tó ọba gbàbọ̀ mí, ó kùnà lọ́lọ́run wí fún ọ o. Ọ̀nà kan náà ni ó kùnà. Ọ̀nà tó gbà tó ní kùnà náà ni kò di Ọlọ́run ọba mú. Ọ̀nà tó gbà tó ní kùnà náà ni kò dẹ̀sìn mú. Àmọ́ náà jọ yé wa pé wọ́n yé fọ́ọ̀sì yẹn wọ̀.
لا إكراه في الدين.
Láì ní wọ́n fẹ́ lọ́nà láì kíra fìdí inú yáyé ẹ̀sìn tiwa náà làjú wa nu. Ìwọ tó wà lágbára láti fọ́ọ̀sì yẹn wọnú Ìsìlámù, báwo lágbára rẹ ti ká kọ́ fọ́ọ̀sì yẹn jáde ńbẹ̀?
Ìwọ́n tó lágbára láti fọ́ọ̀sì àwọn Ìsìlámù, bó lágbára tó wá kákó fọ́ọ̀sì ẹ̀kọ́.
Ìtọ́lọ́run ní sọ̀rọ̀ yìí o, kó o torí pé ọjọ́ dá yẹ ẹni tí pèpè sójú ọ̀nà Ọlọ́run kó múra kankankankan, ẹ gbọ́dọ̀ gba Ìsìlámù yìí ni, ẹ gbọ́dọ̀ di mùsùlùmí ni, tẹ́ ẹ bá ti gba Ìsìlámù, tẹ́ ẹ bá ti di mùsùlùmí, gbogbo yín nípa rẹ. Ọlọ́run ní kí ló dé?
لا إكراه في الدين.
Láì kíra fìdí kò sí jẹ nípa yọ ó fi ilẹ̀ tí ó fi wú ni.
Ó fi lẹ́yìn tó fi wúrí tó fi wá látọ̀ka.
Kò wá lè sàdédé wù ẹ́ kọ̀nfíìsì ẹ̀ pẹ̀lú wọ́wọ́ yín ni. Ẹ máa kọ̀nfíìsì ẹ̀ pẹ̀lú wà tó dáa. Ẹ jẹ́ kó rí nǹkan tó dáa ń bẹ, ẹ jẹ́ kó rí nǹkan wúrí ń bẹ, ẹ jẹ́ kó rí nǹkan tó wù ń bẹ. Òun ni afẹ́ráyà mi tọ́lọ́run sọ ní tọ́ba kọ bí àyà kẹfà ń bẹ.
وإن أحد من المشركين استجارك.
فأجره حتى يسمع كلام الله ثم أبلغه مأمنه.
ذلك بأنهم قوم لا يعلمون.
Ọlọ́run sọ yí pé.
وإن أحد من المشركين استجارك.
Ọlọ́run fúnra ẹ̀ máa má là á mọ́lẹ̀ ni. Ó dìídì la ó dìídì dákọ̀ mùsùlùkì.
إن أحد من المشركين استجارك.
Gèfèrí ní jẹ́ bẹ́ẹ̀, ẹni tí ọ̀gbẹ̀sìn ní jẹ́ bẹ́ẹ̀, òun ọ̀bá sìlámù tán ní jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run tá a bá wá rí kan nínú wọn.
استجارك.
Ọwọ́ abáre ànábì.
فأجره.
Láti ọ̀ní pé yìí mo fẹ́ gbalé lọ́dọ̀ rẹ ni, àbọ̀ fẹ́ máa bọ́ gbé ni, àbọ̀ fẹ́ máa wá nájú pẹ̀lú rẹ kó máa fọ̀rọ̀ jómi tó ọ̀rọ̀ fún ọ ni.
فأجره.
Ọlọ́run ní bá a ṣe. Fàjírì.
فأجره حتى يسمع كلام الله ثم أبلغه مأمنه.
Ọlọ́run ní ẹ fi hàn án jọ́ máa bọ́ ṣe máa bá a ṣe títí.
حتى يسمع كلام الله.
Tọ́rọ̀ Ọlọ́run ó fi wọ́ létí ń bọ́ ṣe ọmọ wa sọ fún pé àtó Àbú yìí àṣìbá yín jà bóyá tẹ bá lọ́wọ́ àwọn àgbàlagbà ni nǹkan mi tún wá wà tó dáa jù yìí lọ, Ìsìlámù yìí dáa, àwọn ẹlẹ́sìn kejì wa tó bá fẹ́ fọ́ sílẹ̀ ẹ̀sìn wọn yóò bọ̀dọ̀ rẹ̀ ni.
Àwọn ẹlẹ́sìn kejì wa, wọ́n bá fẹ́ bọ̀ ọ̀dọ́ rẹ̀, wọ́n bá fẹ́ pè ọ́ sínú ẹ̀sìn wọn, wọ́n bọ̀ ọ̀dọ́ rẹ̀ ni.
Àmọ́ ọlọ́rẹ̀.
Àmọ́ ọlọ́rẹ̀ ni.
Kò ní bọ̀jà.
Kò ní bọ̀jà.
Yóò máa ṣe dáadáa Ẹni máa wá ṣọ́ọ̀ṣì lẹ́kọ̀ọ̀kan náà kì í ṣe dandan kẹ́ bá jọ́sìn kẹ́kàn wó bá a ṣe máa ṣe náà ni Yóò máa pàṣẹ mẹ́sẹ̀jì yẹn sí ọ lára díẹ̀ díẹ̀.
Yóò máa ṣe dáadáa fún ọ. Kẹ́kàn wó bá a ṣe náà ni. Díẹ̀ díẹ̀ bí ó ti ẹ̀ ń ta rẹ̀ nù ni.
Ọlọ́run ní ànábì lónìí, ànábì Ọlọ́run sọ̀rọ̀ rẹ̀ yóò kẹ́ẹ̀fì máa bọ́lọ̀ ń ṣe gbẹ́sìn rẹ̀ kalẹ̀ àtọ̀làjà ayé ọ̀làjú tó wà nínú ẹ̀sìn ibi àsìgbọ́ wà láyé. Ọdún tí a wà ládùúgbò yìí èyí tí kò débi Mo sì wá tí ń gbélé mìrẹ́ tí ń gbà náà. Bàbá kan òun wá onílẹ̀ ní máa ń talẹ̀, ọ wá polówó lẹ̀ fún mi, ọ wá lẹ̀ kí ló wá lẹ̀ kejì tí máa fi lẹ̀kẹ̀ sọ́wọ́ pé ah dákun sórí lẹ̀kẹ̀ yìí, òun náà wàhálà bẹ̀ àwọn yẹn wọ lágbóyè wọn làwọn aláwo tí wọ́n jọ ń sinú. Ẹlẹ́bọ̀ lọ́lọ́run wa tó fi kànáà bí ọ̀fà ìgbà yìí kó lè tẹ́tí gbọ́rọ̀ ọ̀hún lọ́dọ̀ rẹ̀ lónìí láyé lónìí kẹ́hìn kásá máa léemu yẹn ni wọ́n léemu ẹ̀ ló kọ́ ni kò wọ́n lágbóyè ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn ò yé wọn, bẹ́ẹ̀ yẹn ṣe pèpè sójú ọ̀nà ẹ̀sìn kò yé wọn. Ẹlẹ́bọ̀ lọ́lọ́run sọ̀rọ̀ yìí o, mùsùlùkìn ẹlẹ́bọ̀ lọ́lọ́run sọ̀rọ̀ yìí
إن أحد من المشركين استجارك فأجره.
Ọlọ́run tẹ́lẹ̀bọ tó wá bọ̀, ẹlẹ́bọ tó bá bá rẹ̀ ànábì, ọ̀kan náà àwọn ẹlẹ́bọ tó bá dé wá bá rẹ̀ ànábì, òun fẹ́ bọ̀ dọ̀rọ̀ pọ̀, òun fẹ́ jòkó tì ọ́ láti máa gbọ́rọ̀ lẹ́nu rẹ̀.
فأجره.
Fàájìrì dàpọ̀ pẹ̀lú ẹ̀.
حتى يسمع كلام الله.
Ẹ má gbàgbé tẹ́ ẹ torí kẹta, ẹ má gbàgbé tẹ́ ẹ torí kẹta. Ọba sájọ tó bá sájọ, Ọlọ́run tó bá sájọ ẹlẹ́bọ ni.
أجره.
Ọba sájìrì ànábì sẹ́ ẹ gbà mí o, Ọlọ́run ní òsì léyà.
فأجره.
Ọlọ́run ní bá a ṣe.
حتى يسمع كلام الله.
Ìtàn tó bá wá odidi ẹlẹ́bọ ni ní wọ́n ń jòkó tàwọn ànábì, àwọn yàrá fẹ́ ẹni lè dára ẹ ọfẹ́ máa jẹ́ ọ̀rọ̀ wa gbọ́ ni ẹlẹ́bọ ni ẹlẹ́. Ọlọ́run jìbìrì lọ́ba bẹ́ẹ̀ gbọ́dọ̀ lé ẹjọ́ jòkó tì yín kọ́ máa gbọ́ ẹgbàá lẹ̀ nínú ìtọ́wọ́ àwọn bọ́yá mo lè padà fọ̀nà mọ́. Ó sì jòkó ní sì ń gbọ́. Nígbà tó ti gbọ́ mẹ́sìn kíkọ́ gbọ́dọ̀ lé kò sí lé, ó sì gbọ́ dáadáa fún iye ọjọ́ tí ó fi gbọ́. Ọ̀nà ṣeun, mo ti gbọ́ tí n tẹ́ lọ́wọ́ àndẹ́sìn náà ní ọ́nibẹ̀ ni èmi ò wá lè ṣe.
Ọlọ́run ní kí ànábì ó gba láyè kó jókòó tí kò máa gbọ́, ó sì gbọ́ fún ọjọ́ tó fi gbọ́, ó gbọ́ tán sí bó ti dún náà ní ìwà gbà.
Ọlọ́run ọgbà.
Olówó gbà.
Owó ò lè ṣe.
Owó ò lè ṣe.
Kí ló wá kú ní tó kù ní tọ́gbẹ̀yìn àyàwó.
ثم أبلغه مأمنه.
Ọlọ́run ní ta ìlẹ̀ṣẹ̀ òun náà tó bá lóun ò lè ṣe súnmọ́ àbùlí kíwú.
مأمنه.
Ẹ tẹ̀lé débi tí ń lọ ẹ sìn.
Ẹ̀sìn débi tí ń lọ.
Kí ẹ ṣe security gbọ́dọ̀ wà fún ẹ, gbọ́dọ̀ pa kẹ́ ẹ yọ́lẹ̀ pa.
Àwọn kan ọ̀bọ ọlọ́pàá kún yọ̀yẹ̀ pa lẹ́yìn ẹ̀sìn débi tí ń lọ ni.
ذلك بأنهم قوم لا يعلمون.
Ó ní bẹ́ẹ̀ nìkà, bẹ́ẹ̀ nìkà, Ọlọ́run ní tí mo fi ní ẹ ṣe bẹ́ẹ̀ fún wa. Ẹ tẹ́tí gbọ́n tó fẹ́ sọ, ẹ wọ́n kọ ọmọ ẹ tó bá ní ti yóò jẹ́ tòun, ẹ wá sìn, ẹ wá tún wá fi ẹ tún ṣe security fún débi tí ń lọ, nǹkan kan gbọ́dọ̀ tọwọ́ yín ṣe torí ẹ̀mí tí ń gbé wọ̀nyí kẹ́ ẹ ní èmi mo ní. Ọlọ́run ní tí mo fi ní kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ fún ni yí pé.
بأنهم قوم لا يعلمون.
Ó ní kọ́ mu láyà lámúnà, Ọlọ́run níjọ nǹkan tí èsì kì í yá mi kí n fọ̀nà mọ́ ni láyà lámúnà wọn ọ̀mọ̀ náà àyìnbá rẹ̀ wá bí kẹ́ waste ẹ̀ náà.
Àìmọ̀nà rẹ̀ kọ́ pé kẹ́ wéṣì rẹ̀ ẹ̀sìn délé.
Abubakar Siddiq amiskin billah rahimahullah.
Àmín.
Wọ́n ń bọ̀ ní marokọ́njọ́ kan, wọ́n á wọ mọ́tò, wọ́n wá fẹ́ wọ́n á dé ìta Tinubu tí wọ́n ti bọ́lẹ̀ tí wọ́n bá gbogbo ẹni tó bá bá mọ́lù ẹ̀ wọ́n kọ́ ọmọ sáré bọ́lẹ̀ bẹ́ẹ̀ ni. Wọ́n á sọ pé kó dúdú dúdú santi wọn lọ afa àtàdá tí ń tẹ̀lé wọn, ọmọ kéwọn ni òun náà níwà wọn dúró ẹ kó jẹ́ ẹ̀jẹ̀ yín bọ́lẹ̀ bẹ́ẹ̀ sẹ́ bọ́lẹ̀ jàre ọkàn tí wọ́n ni wọ́n á bọ́lẹ̀. Inú wa ń bí afa àtàdá àti bàbá ọ̀rẹ́ wọn, àwọn alájà kan bí àtọ̀ ọlọ́mọsà yà fi wọn. Wọ́n wá ń bínú bí kí bàbá sọ pé kọ́ lọ́wọ́ pa kí ló tó sùn. Àwọn dẹ́ bàbá wọn ń bínú. Bàbá ní ayé Àkànbí àtiwá àti sọ́ọ́lì ṣebí kọ̀ mọ̀ wá, kọ̀ mọ̀ wá, kọ̀ mọ̀ wá.
Kò mọ̀ wá.
ذلك
Àìkú bá mọ̀ wá kò ní ṣe bẹ́ẹ̀, kò ní tiwa bó ti tiwa ni.
Ọlọ́run ní mo ní ẹsẹ̀ bẹ́ẹ̀ pẹ̀lú wọn kọ́ mọ̀ láyà làmú.
Wo mọ̀ ní.
Ọlọ́run wọn mọ̀ ní.
Kò tí yé wọn ní.
Yé wọn ló lè padà yé wọn.
Ó padà wá yé wọn.
Ó sì wá pa wọn lẹ́jọ́ tí ó yé wọn.
Yóò sì wá pa wá lẹ́kọ̀ọ́
Al-Islamu dinu saqafati.
Al-Islamu dinu saqafati.
Ẹ̀sìn ọ̀làjú lẹ́sìn yìí. Èyàn sì gbọ́dọ̀ dàgbà pẹ̀lú ẹ̀, ẹni tó bá jẹ́ dáì tó jẹ́ dùn àti ọgbọ́dọ̀ lajú.
Ẹni tó bá jẹ́ dáyé tó jẹ́ dùn àtọ̀ gbọ́dọ̀ lajú.
Kò gbọ́dọ̀ lúkó.
Kò gbọ́dọ̀ lúkó.
Tó bá lúkó, àwọn tó dànù ọ̀pọ̀ jù àwọn tó kó délẹ̀ lérí lọ.
Tó bá lúkó, àwọn tó dànù tó dà sínú gbó yóò pọ̀ ju àwọn tó kò délé lọ.
Inú dáadáa ẹ̀sìn yìí ni o, inú dáadáa ẹ̀sìn wa yìí kúmá kí Ìsìláàmù tó dé, tá a bá lọ síbi ọ̀rọ̀ ogún, wọ́n ya àwọn kan sọ́tọ̀ pé wọn ò lẹ́tọ̀ọ́ sí ogún àwọn tó bí wọn àbógún àwọn tó súnmọ́ wọn. Inú wọn lóbìnrin, wọn èfóbìnrin lógún, wọn ò ní gbàgbọ́ kóbìnrin lè jogún. Nínú wọn làwọn kéékèèké tí wọn ò lè jagun kékeré láǹfààní, àwọn tí wọ́n rí pé wọ́n lè jagun tí wọ́n wúlò fún wọn ni wọ́n fún lógún. Inú dáadáa Ìsìláàmù ló dé, òun ló sọ fún wọn yìí pé àwọn tẹ́ yọ ọ́lẹ̀ yìí náà lẹ́tọ̀ọ́ sí nǹkan wọn ni, nǹkan àwọn tó bí wọn ni, nǹkan àwọn tó súnmọ́ wọn ni, ní fi ń sọ yìí pé.
للرجال نصيب مما ترك الوالدان والأقربون وللنساء نصيب.
وللنساء نصيب مما ترك الوالدان والأقربون مما قل منه أو كثر نصيبا مفروضا.
فارزقوهم منه وقولوا له قولا معروفا.
Yìí pé
للرجال نصيب مما ترك الوالدان والأقربون.
Lirrijal.
نصيب.
Ó ní nínú tí wọ́n bá fi ilẹ̀, táwọn òbí wọn fi ilẹ̀, àwọn tó súnmọ́ wọn tí wọ́n fi ilẹ̀, nàṣíbù, àwọn ọkùnrin nípìn bẹ́ẹ̀ wọ́n láti gbógun.
وللنساء نصيب مما ترك الوالدان والأقربون.
Ó ní bọ́kùnrin ṣe lẹ́tọ̀ọ́ òun bẹ́ẹ̀ ṣe pin lọ́dọ̀ ara yín kò sọ́là jù bẹ́ẹ̀ ipò obìnrin ò nídìí kò lẹ́tọ̀ọ́ sógún, obìnrin náà gbọ́dọ̀ jogún.
وللنساء نصيب
Obìnrin náà lẹ́tọ̀ọ́ sógún.
مما ترك الوالدان والأقربون مما قل منه أو كثر.
Àwọn lẹ́tọ̀ọ́ sógún, àwọn ọmọ kéèké lẹ́tọ̀ọ́ sógún nínú tí wọ́n bá fi ilẹ̀ fún wọn, ó kéré ní àpọ́pọ̀ Islam ni. Nínú ọ̀làjú Islam kún mọ́. Ọ̀rọ̀ mi ò ṣẹlẹ̀, tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀ làákàyọ̀ ọkọ̀ béèrè yìí pé sọ̀rọ̀ yìí ọjọ́rọ̀ tí a rí nùwé wa àbí ọjọ́rọ̀ tá a rí nùwé wa. Mo gbọ́ fíríńjò ní nípa ní federal government ní pé wọn tó bá ti kú kí wọ́n máa yọ percentage kan nínú owó wọn sínú àpò ìjọba kó lè wúlò fún economy wa. Wọ́n fà bọ́rọ̀ bá dọ̀rọ̀ òfin, wọ́n á fojú wo lọ́tún, wọ́n á fojú wo lọ́sì. Wọ́n bá ní wọ́n gbé lọ sí house, ẹ̀ pàṣẹ ẹ̀, wọ́n á kọ́ yẹ ká pàṣẹ. Wọ́n lè wò yí pé 50-50, wọ́n lè wò ní 80-20, kò yẹ ká pàṣẹ. Àmọ́ àkọ́kọ́ kí lọ́lọ́run wí, òfin kò sì lè jù fún Ọlọ́run ọba lọ. Irú tí president sọ òun mọ̀nà wọn fún president ni o. Ọlọ́run fún president fúnra fún ara rẹ̀ ni ó sọ sí president lẹ́mìí ni o. Ọjọ́ tí ń bẹnu tíra inú ọ̀làjú Islam ni, inú ọ̀làjú Islam ni, inú kójú Islam gùn àti dáadáa Islam ọ̀pọ̀. Islam lọ́kọ́kọ́ ju ó yé wa bẹ́ẹ̀, Suratu Nisa.
وإذا حضر القسمة أولو القربى.
واليتامى والمساكين فارزقوهم منه وقولوا لهم
قولا معروفا.
Ẹ kó ogún kalẹ̀, Ọlọ́run kẹwàá jura wa lọ. Ẹ wá fẹ́ pínkún, ó nílé rẹ̀rẹ̀rẹ̀, ó ní mọ́tò rẹ̀rẹ̀rẹ̀, ó ní dúkìá, investment pọ̀. Wọn lọ́jọ́ tí wọ́n pínkún ni a ti mọ iye èèyàn tí ó jogún tọ́lẹ̀ tọ́ sógún, gbogbo àná la máa yé wọn. Àmọ́ nǹkan ni wọ́n pínkún bọ̀dá mi lónìí, àfi kí n débẹ̀ kó ló lè tìrìn àjò wá. Ọ gbọ́ pé bọ̀dá rẹ ní dúkìá púpọ̀, kò sí ẹni tí ó jogún. Ọ̀rẹ́ gbọ́ pé wọ́n pínkún ọ̀rẹ́ mi lónìí, wàláhì ojú mi ni ó ṣe. Àtàlákọ̀ọ́sẹ̀bá sọ̀rọ̀ pé ní ẹni mẹ́ta alákọ̀ọ́sẹ̀bá ń bẹ́ẹ̀, òun kọ̀ọ̀sẹ̀ bógún ni ọwọ́ àrí tẹ́ gbogbo ẹlẹ́rẹ̀ rẹ̀ kọ̀ lẹ́tọ̀ọ́ sógún. Ọ̀rẹ́ tọ́ wá kọ̀ lẹ́tọ̀ọ́ sógún. Iye ẹni tí ó pínkún Ìsìlámù ti fà ọ̀rọ̀ ọjọ́ mi nù pé báwọn ṣe pínkún àwọn mẹ́rin wọn lẹ́tọ̀ọ́ sógún. Àmọ́ gbogbo àwọn àtàkà yóò sí ní ẹni fẹ́ jogún wọn, alákọ̀ọ́sẹ̀ bá ní. Ọlọ́run tẹ́ ẹ bá wá fẹ́ pínkún tó wá dásìkò tẹ́ ń pínkún.
وإذا حضر القسمة أولو القربى واليتامى والمساكين.
Ọlọ́run ni wọ́n kọsẹ̀ bá yín nínú ogún, ẹ̀ ń pínkún lọ́wọ́ kùrìbá.
أولو القربى.
Àwọn ẹbí wọ́n kọsẹ̀ bá yín bẹ̀, wọ́n pínkún bọ̀dá mi lónìí, ó dé láti kó omi dé láti kó, àwọn pínkún bọ̀dá mi lónìí yóò sojú mi, ó lè kùrìbá nù. Ọlọ́run ni wọ́n kọsẹ̀ bá yín bẹ̀.
واليتامى.
Yàtá bá yín bẹ̀, yàtá má ọmọ òrukàn kìí ṣe fámìlì rẹ̀ lẹ́ni ó kú. Ọ̀gá wò pé bàbá olóòwò pínkún ẹ̀ lónìí, ẹ bóun tiẹ̀ tí wàá bàbá tó ti kú tó wò ní kàkà tó ń sanná ní báyà tẹ̀lé wàánu sẹ́mi. Ọlọ́run kọsẹ̀ bá yín bẹ̀.
والمساكين.
Àlùmọ̀sàkín, ẹni tí ò rí jẹ kò rí mu tó nǹkan, ọwọ́ agbọ́gbọ́n pínkún lónìí, ọfẹ́ ń wá tẹ̀síwájú, bóyá wọ́n fún mi bẹ́ẹ̀, ọkọ̀sẹ̀ bá yín bẹ́ẹ̀.
فارزقوهم منه.
Ọlọ́run ní ẹ má kájú kó lára wọn o.
ارزقوهم.
Ẹ má gbójú kó lára wọn fẹ́r.
فارزقوهم
Nẹ́ẹ̀ni ni wọn ò yẹ sẹni tí ó jogun, Ọlọ́run ẹ bá mi fún wọn bẹ́ẹ̀, ẹ rọ̀ wọn lọ́rọ̀ nu dúkìá tó wà ńlẹ̀ wọn.
وقولوا لهم قولا معروفا.
Ọlọ́run ní kódà kéde kẹ́ ẹ rọ̀ wọn lọ́rọ̀ lásán o, bẹ́ẹ̀ bá fún wọn bẹ́ẹ̀ tó ẹ má bínú kó kéré o, àwọn tó fẹ́ pín kínní yìí wọ́n pọ̀ ni o, ló fi mọ báyìí o, ẹ dákun ẹ bá wa gbà á bẹ́ẹ̀.
قولوا لهم قولا
Níbi ọ̀rọ̀ president ti wọlé nù.
Ebi ọ̀rọ̀ president wa ibi tó ti wọlé nù ni.
Ẹ̀rọ ìdáka yóò máa béèrè pé kí wọ́n yọ ọ́nù owó àwọn olówó sáwọn báyìí ṣe wọ́n dàbí bẹ́nu fámìlì rẹ ni. àbí wọ́n bẹ́nu ọmọ rẹ ni tí wọ́n fi máa wá yọ ọ́nù owó wọn farisi kú.
Làákàyè máa
ارزقوهم منه.
A ti kọsẹ̀ bá.
Àti kọsẹ̀ bá.
A ti kọsẹ̀ bá wọn fún wa bẹ́ẹ̀.
Bá a ti kọsẹ̀ bá ni wọ́n fún wa ń bẹ́ẹ̀.
الإسلام دين الثقافة.
الإسلام دين الثقافة.
Ń jásí pé dáadáa ẹ̀sìn wa yáàyè tẹ́sìn yìí tó gbé wá fún wa nìyẹn. Ọ̀làjú rẹ̀ kí lọ́làjú Islam, ẹ̀sìn kan tó lajú ni, ẹ má jà sọ ẹ́dẹ́sìn oko.
Ìsìláàmù ẹ̀sìn kan tó lajú ni, ẹ má jẹ́ aṣọ sẹ́ni oko.
Ẹni tó fẹ́ pèpè sójú ọ̀nà Ọlọ́run, ó gbọ́dọ̀ gbàgbọ́ yé eléyìí, ó sì gbọ́dọ̀ mọ̀ kó yé dáadáa kó tó máa pèpè, kó máa pa àti ọwà dànù yọ pọ̀ pa àwọn tí ó mú mọ́nà lọ, kó má ti já sí pé fọ́tò tí wọ́n ti màmá Ìsìlámù ní fọ́tò tó dáa, wọ́n wá change lọ́dọ̀ àwọn èèyàn. Àwọn èèyàn wọnú Ìsìlámù lánàá, wọ́n wọ̀ nítorí wọ́n rẹwà lára rẹ̀ ni, wọ́n sì rẹwà lọ́ra àwọn tó gbé dání. Ọ̀kan náà àgbàlagbà tí wọ́n ti lọ, ó wá gbé bìkan lẹ̀ Yorùbá yìí, wọ́n wá níbi táwọn ń gbé, ilé táwọn rẹ́ǹtì gàgà táwọn ń gbé, ìyá ti ń gbé ẹgbẹ́ yàrá wọn, ìyá Ṣàngó ni, Ṣàngó lòún bọ. Àfa sì ń sẹ̀sìn tẹ̀ lọ, tọ́ba yẹ wà dín àkàrà, àfẹ́ kọ́ sí i, àní àfa àkàrà tẹ̀kọ́ ẹ jẹ́, àfa làwọn ò ní gbé lẹ̀ ojú ẹ̀ náà làwọn fi yà àkàrà tẹ̀kọ́ for years. Ah, Wá jíjọ kan wá wá ó làfà ẹ̀sìn yìí ò ní kórìíra òkè kórìíra èèyàn yín ṣe. Bí wọ́n ti fẹ́ kí wọ́n tó pèpè sójú ọ̀nà Ọlọ́run orí nu.
Bí wọ́n ti fẹ́ kí wọ́n tó ń pèpè sójú ọ̀nà Ọlọ́run bàbá ti fẹ́ kó rí nu ni. Wọ́n kara.
Ọ̀làjú làwọn fi gbé ẹ̀dọ́ Ọlọ́run kúkú ni kèèwọ́ Ọlọ́run kọ́ fọ̀nà mọ́ ni.
Ẹ̀dọ́ Ọlọ́run kúkú ni kò tí wọ́n Ọlọ́run kó fọ̀nà mọ́ ni wọ́n sì já kàrà tẹ̀kọ́ lọ.
Bọ́bá yá Ọlọ́run ó padà, bọ́bá yá Ọlọ́run ó padà fọ̀nà mọ́.
Títí Ọlọ́run bá fi wá fọ̀nà mọ́ òfin ẹ̀sìn yé da ń ṣe.
Bí àbámọ́ àkàbẹ̀ òun ní ìsìn yóò gé ni o. Yóò ní kírísítẹ́nì wọn ní ajẹun wọn ní ajẹun kèfèrí.
Wọ́n ní ajẹun kèfèrí, kírísítẹ́nì ní ajẹun wọn yóò ti gé ọ̀kankan bẹ́ẹ̀ ni.
Ọ̀kadà bẹ̀ wọn ni yóò gé wọn.
Èyí nǹkan ni wọ́n rán.
Kírísítẹ́nì wọn ní ajẹun wọn tó ń wíwèé mi náà mọ̀.
لا ينهاكم الله عن الذين لم يقاتلوكم في الدين.
Àyà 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 mi nù má mojú ka wẹ̀sìn. Ọlọ́run ní nǹkan fún yín o, nǹkan fún yín o.
لا ينهاكم الله عن الذين لم يقاتلوكم أن تبروا وتقسطوا إليهم.
Ọlọ́run gbogbo àwọn tí wọn kógun jà yín lédè ẹ̀sìn wọ́n jọ ń gbélé ni kò sí kógun jà, àfáà ń ṣe tiẹ̀, òun náà ń ṣe tiẹ̀.
لا ينهاكم الله عن الذين لم يقاتلوكم في الدين ولم يخرجوكم من دياركم أن تبروهم وتقسطوا إليهم إن الله
O ṣeun.
يحب المقسطين.
Inú ọ̀làjú ìsìlámù nìyẹn.
لا ينهاكم الله عن الذين لم يقاتلوكم في الدين.
Ọlọ́run ní èmi Ọlọ́run ọ̀hánẹ̀ fún yín, nǹkan fún yín. Àwọn tó jẹ́ pé wọn ò kógun jà yín nẹ́ẹ̀sì, wọn ni ẹ máa ṣe tí káwọn máa ṣe tàwọn, wọn ò kógun bá yín, wọn ò kógun jà yín.
ولم يخرجوكم من دياركم.
Wọn ò sì lé yín jáde nínú ilé yín.
أن تبروهم
Ọlọ́run ní nǹkan fún yín kẹ́ ẹ ṣe dáadáa sí wọn dópin dáadáa.
وتقسطوا إليهم.
Bẹ́ẹ̀ bá sì ṣe dọ́gbadọ́gba, ẹ ṣe déédéé pẹ̀lú wọn ni.
إن الله يحب المقسطين.
Ọlọ́run Ọlọ́run ọba mo fẹ́ràn gbogbo ẹni tí ń bá ń ṣe déédéé.
إنما ينهاكم الله عن الذين قاتلوكم في الدين.
Àwọn tí mo ní ẹ yíjú padà sílẹ̀, àwọn tí wọ́n kógun jà yín lérí ẹ̀sìn wọn ni ẹ̀ ní ṣe ti yín.
وأخرجوكم من دياركم.
Wọ́n sì wá kógun jà yín, wọ́n lé yín lé.
وظاهروا على إخراجكم.
Ẹ sì ṣe wáàsí fún wọn títí wọn ò gbà. Wọ́n takú lérí tí wọ́n ṣe náà ni.
أن تولوهم ومن يتولهم
فأولئك هم الظالمون.
Mẹ́ta ni ìbejì ni àwọn tọ́jẹ́lẹ́sìn wa dáadáa òní sáà ń bí a ṣe fún wọn àtàwọn tí ètò ẹ̀sẹ̀ lẹ́sìn wa tí ìjẹ́ yẹn dà wá pọ̀.
غير المسلم المسالم.
Bẹ́ẹ̀ ni ìjẹ́ yẹn dà wá pọ̀ àmọ́ kìí ṣẹlẹ́sìn wa kí gbà. Ọ̀làjú yìí ni wọ́n fi kó ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọnú ẹ̀sìn. Òun ló fi jẹ́ pé ẹni tó bá ń pèpè sójú ọ̀nà tọlọ́hun inú ẹ̀ tá a gbọ́dọ̀ sọ́ra fún tó tóbi. Ẹ dákun tó lọ lọ́hùn gbẹ̀yàn ọmọ ya wa tẹ́ ń pèpè sójú ọ̀nà Ọlọ́hun kò rí bá a ṣe ń lóhun o.
Wọ́n ní ká dákun torí Ọlọ́run ẹ̀yọ́ máa yá wa kò rí bá a ṣe ń lónìí.
Sẹ́rí gbólóhùn la ilaha illallah. Ẹ tún wílẹ̀ kasi pé la ilaha Ẹ tún wílẹ̀ kasi pé la ilaha
illallah. illallah.
Wọ́n yìí bọ́lọ́hún jẹ òun nìkan ní jẹ́ bẹ́ẹ̀. Ó sì fún gbólóhùn yẹn ní úrímà pípọ̀. Ọlọ́run fún gbólóhùn yẹn ní úrímà, ó pọ́n gbólóhùn yẹn lé pípọ̀. Wíwí rẹ̀ ẹ̀dá kan wà ní kápá mo fẹ́ wí kó wí, òun tó ní ní ma fi rọ̀yìn lọ́rùn ipe wí tí ọba fi wí kò ní wí tọ́lá wọn pé bá ti wí ó ti kó lẹ́nu wọ́n jẹ yá. Ẹ̀rí bẹ́ẹ̀ inú ẹni ó ṣe dáadáa sí ànábì parí láyé. Ànábì ọba bàbá ẹ̀ láyé gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ tán kò mọ́júmọ́ yẹ. Àmọ́ Àbútọ́lì ó tọ́jú ànábì o, ọ̀nkù rẹ̀ ni ọwọ́ àtọ́jú ẹ̀, ó dúró tì í lóòjọ́ pé jọ́ tí Àbútọ́lì kú ní gbogbo àwọn kèfèrí Mákà lọ́tàn wọ́n wà bọ̀ báyìí.
Ǹjọ́ tí Abu Talib kú ọ̀nà gbogbo akẹfẹ̀rí Mẹ́kà ni ó tán ọba yìí àwọn tó wá tó wá tẹ ọba yìí.
Ní sẹ́yìn náà fi fara ya rọ́bọ́ta lórí tani tani sọ bẹ́ẹ̀ fún.
Ní sẹ́yìn náà ní fi fara pé tani tani sọ bẹ́ẹ̀ fún.
Èmi wọn fẹ́ ló ń bẹ́ẹ̀ ibi ànábì wá rí dáadáa Àbútọ́lì dé tó dẹ̀ fẹ́ràn ànábì dé, ó fẹ́ràn rẹ̀ gan. Àmọ́ kò sí Islam, Islam sì balaye ànábì mẹ́sìn dé kò bá ó wá ń ṣe tí wọ́n fẹ́ kú. Ànábì àná kò gbọdọ̀ kún gèfèrí ibi tí àánú ànábì dé torí nínú ọ̀làjú tó ga òun ni sàmáà o, forgiveness. Tọba rí yẹn tó wọ ọwọ́ mọ́rọ̀ kókókókó níta ni ìkọ̀lájú ni tọ́ba lajú á rí gbogbo nǹkan simple. Kí ló lè tó lè yẹn kí ni kí là ń gbé, kí là ń gbé tá ń gbé.
Kí là ń gbé tá ń gbìn.
Èyí ti lọ́nu Ọlọ́run yà fi gbogbo wa.
Eléyìí ti lọ́ni Ọlọ́run yà fi gbogbo wa.
Ọ̀làjú ni.
Ọ̀làjú ni jẹ́ bẹ́ẹ̀.
Ànábì wa wò ó bó o ṣe ṣe dáadáa fún mi tó yìí, ọ wà kún gèfèrí, ọ wà dọ̀mọ́nà kò sí ntọ́jọ́. Ànábì ọ̀dà tó o bá kírun tó o gbààwẹ̀ tó o ṣe kankan sáwìí kẹ́límà la ilaha Gbọ́dọ̀ yẹn nìkan ni kò wí nígbà tí o wọ Ọlọ́run kò rí wí.
illallah.
Àbútọ́lù kọ kò wí. Ànábì tó sọ fún pé wí gbogbo tó sọ Ọlọ́run pátápátá tó ṣe yóò mójú kó bẹ̀ fọ́. Sáwìí gbọ́dọ̀ ẹ̀yọ̀ kan yìí kò rí wí tẹ́mi ẹ̀ fi bọ́ tó fi máa bó ṣe tó ẹ̀mí ẹ̀ wá bọ́ ara ànábì tó wá gbà. Bí ọba wí ọ̀nkù mi ni ó ṣe dáadáa fún mi ṣebí èmi ń wí èmi ò fi tèmi ràn lọ́wọ́. Ànábì wá dòdò kó wọn tọrọ àforíjì fún lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tí ò wí la ilaha illallah Muhammad ọ tọrọ àforíjì fún tí ò wí la ilaha illallah Ọlọ́run Jibril lọ́ba bá o.
ما كان للنبي والذين آمنوا أن يستغفروا للمشركين.
يستغفروا للمشركين ولو كانوا أولي قربى من بعد ما تبين لهم أنه
أصحاب الجحيم.
Ọlọ́run ní kò tọ́ fún rẹ̀ ànábì.
ما كان للنبي والذين آمنوا.
Ìyàtọ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nu ẹni tí ó bá ti kún kèfèrí, ó yàtọ̀ fẹ́ni tó kú sí kèfèrí kéku ó lè kàfàrà rẹ̀. Ẹni bá kún kèfèrí, ó ṣe kèfèrí kú, ẹ wí fún wí fún kò gbọ́, ẹ pé wá sí fún, ẹ pé kò gbọ́, wá kún kèfèrí, ó lè kàfàrà rẹ̀. Àmẹ́ni tí èkú òun kú sí kèfèrí ni láìláì láì látà ní fẹ́ fi rescue rẹ̀ kò rí wí. Àánú wá fẹ́ mọ̀ ànábì kó tọ̀rọ̀ sí kìfàrà fún Ọlọ́run ní kò tọ́.
ما كان للنبي والذين آمنوا.
ما كان. Ọlọ́run ní kò tọ́ fún ànábì àti gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ gbèmí Ọlọ́run bá gbọ́ lápapọ̀ yín.
أن يستغفروا للمشركين.
Kẹ́ ẹ láwọn mùsùlùmí kí ẹni tó kún kèfèrí kẹ́ ẹ lẹ́bàá wá fẹ́ríjì lọ́dẹ̀ mi Ọlọ́run. Ọlọ́run ní kò tọ́ kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀.
ولو كانوا أولي قربى.
Ọlọ́run kọ́ làbọ̀ jẹ́bi rẹ̀ tó bá ti kún kèfèrí má tọrọ kẹ́ fún nítorí wá bọ́ ọba tó ní kó fi ṣe.
من بعد ما تبين له أنه أصحاب الجحيم.
بعد. Ọlọ́run ní lẹ́yìn ìgbà tó kílíà ó kílíà sí yín pé àṣẹ àbùdí jẹ́ yín ọmọ náà jẹ́ yín mi ni bọ́ ọmọ náà ni ẹni bá ti kún kèfèrí ọmọ náà.
أصحاب الجحيم.
Ó ní kí ló dé tó máa ṣe istighfar fún bí òṣìṣẹ́ kó ṣe istighfar fún kódà ọ̀gbọ́dọ̀ débi sáré rẹ̀.
Bí ó ti tọ́kọ ṣe síkì fáàrù fún ọ̀bọ̀ débi sàárè rẹ̀ náà.
Àwọn ẹ̀bá tọ́lọ́run gbé wánu.
Àwọn ẹ̀bá tọ́lọ̀ bá gbé wánu fún Ànábì Muhammad àti gbogbo àwọn mùmínì òdodo.
Ó lè ṣe istighfar.
Ó lè ṣe istighfar.
Ó lè wá foríjì fún lọ́dọ̀ Ọlọ́run.
Ó lè wá foríjì fún lọ́dọ̀ Ọlọ́run.
Ó sì tún lè dúró bí sáré rẹ̀.
Ó sì túbọ̀ dé níbi sàárè rẹ̀.
ولا تصلي على أحد منهم مات أبدا.
لا تصلي. أبدا.
ولا تقم على قبره.
الله أكبر.
إنهم كفروا بالله ورسوله
وماتوا وهم فاسقون.
Àṣẹ gbogbo ẹ̀ lóníṣẹ́ tí ń ṣe.
Àṣẹ gbogbo ẹ̀ lóníṣẹ́ tí ń ṣe.
Àṣẹ kírun sókun lára àwọn oníṣẹ́ tí ń ṣe.
Àṣẹ ìkírun sókun lára lóníṣẹ́ tí ń ṣe.
Àṣẹ dídó bí sàárè òkú lẹ́yìn bàbá kírun tán tán ṣàdúrà sóníṣẹ́ tí ń ṣe.
Àṣẹ ìdó níbi sàárè òkú tá ń ṣàdúrà lóníṣẹ́ tí ń ṣe.
Ọlọ́run ní.
لا تصلي على أحد منهم مات أبدا.
Ọlọ́run ní èyíkéyìí tó bá kúnnu wọn kèfèrí tó ti hàn sí pé kún kèfèrí, Ọlọ́run ò gbọ́dọ̀ kírun sí la.
لا تصلي عليه.
Ò gbọ́dọ̀ kírun sí wọn lára.
ولا تقم على قبره.
Ọlọ́run kò gbọ́dọ̀ kírun sí lára, ò gbọ́dọ̀ dúró bí sàárè rẹ̀.
إنه كفروا بالله ورسوله.
Ọlọ́run nítorí pé wọ́n ṣe kèfèrí pẹ̀lú èmi Ọlọ́run wa rasulihi, wọ́n ṣe kèfèrí kú sí mi, wọ́n ṣe kèfèrí sí wọn náà.
وماتوا وهم فاسقون.
Ọlọ́run ní máa tú.
وهم فاسقون.
Ọlọ́run ní wọ́n kú wà wọ́n fásìkú náà, wọ́n kú kèfèrí ni. Oní ó wí la ilaha illallah kò wí. Títóbi la ilaha illallah nìyẹn o. Bó ṣe tóbi tónu tó bá ti kó wí ni. Kọ́kọ́ ní la ilaha illallah èmi ẹ̀ sì bọ́ ọjẹ́ lọ.
Tó bá yẹ kó wí ni tẹ́mi rẹ̀ sì gbọ́ tẹ̀lé, ó ti jẹ lọ.
Làwọn afáàfin máa ń fi sígẹ́yìn tí wọ́n bá ṣe rábà náà, wọ́n á ní wàá irú. Ebe ìgbẹ̀yìn ọ̀rọ̀ wa tá a bá wí láyé.
واجعل آخر كلمة لا إله إلا الله.
Ayé Kọjá pé ìgbẹ̀yìn ọ̀rọ̀ tá a bá wí tẹ́lẹ̀ ó fi ṣe hìn kọjá la ilaha illallah torí àmọ́ iṣẹ́ lè ti dànù. Gbogbo tó kó lọ́wọ́ ti ń jọ lójú ó lè ti dànù. Àmọ́ tó lọ́nà bá ní olórí ọ̀fẹ́ tọ́já pé ńgbẹ̀mí fẹ́ bọ́kàn ní la ilaha illallah lẹ́mí bọ́ ọ̀kan òun tó la ilaha illallah bó ṣe tó nìyẹn o. Àwa rẹ̀ yẹn ṣe la ilaha illallah lónìí, ó gbà pé ọ̀ṣọ́ba kan àfọlọ́hún ń kírun, ń gbàwẹ̀, ń yọ sàká, ọlọ́ ájì nínú ẹ̀sìn yìí ṣe dáadáa. Nítorí ìyapa ẹnu tí ọjọ́ yẹra wa, ẹ̀dá kan sì lè jáde kó pera rẹ ní dáyé kó sì lè kàfàrà rẹ̀ pé gèfèrí ni, ẹlẹ́bọ ni. Ah, kí ló fi bá tiẹ̀? Kí ló fi bá tiẹ̀ wájú Ọlọ́run tí a náà sọ pé má qala la ilaha illallah tó o bá ti fi lè wí ọwọ́ àlìjánnà.
دخل الجنة. وإن الله سبحانه وتعالى حرم على من قال لا إله إلا الله النار.
Ibẹ̀ anabi lọ sọ bẹ́ẹ̀, ibẹ̀ bá sọ pé la ilaha illallah
قد حرم الله عليه النار.
tó sì nígbàgbọ́ sí tó wí ni anabi nínú Ọlọ́run ti dìwọ̀ fún. Ó dé ní ẹ̀kejì awárí yẹn, ó ní la ilaha illallah, ó sì dúró tì tó fi kú, ó kinu kú, ọba ẹ̀kú bó ṣe máa ṣe máa ó wá kú, àtún kàfàrà rẹ̀ mọ́nu kòtò. Gèfèrí ọ̀kan náà gèfèrí ń kú lónìí, ẹlẹ́bọ̀ ń kú lónìí, kí ló fi dìfẹ́ǹdì ẹ̀ wájú Ọlọ́run?
Kí ló fi dìfẹ́ǹdì ẹ̀ níwájú Ọlọ́run? Ipe ọ̀kan náà kèfèrí ìkúlẹ̀ yẹn tó ṣe láyé lákú.
Ẹni bá jẹ́ dáyé, ọ̀làjú gbọ́dọ̀ wà.
Ẹni tó bá jẹ́ dáyé, ọ̀làjú gbọ́dọ̀ wà.
Láti máa bó ṣe fẹ́ pèpè.
Láti máa bó ti fẹ́ pèpè sójú ọ̀nà Ọlọ́run.
Ọ̀kan nínú àwọn àfa Bùnú Tẹ́míà, òun lọ sọ fún wa yí pé nípa pé kéèyàn yára pé ó fẹ́ kàfàrà yẹn, ó fẹ́ kàfàrà yẹn, pé gèfèrí ni, gèfèrí ni, ah, má jọjọ́ rọ̀ tó fúyẹ́ lẹ́nu rẹ mọ́ o.
يقول الإمام ابن تيمية رضي الله عنه رحمه الله، يقول الإمام: لا ينبغي للمسلم أن يكفر بعضهم بعضا.
Ó ní kò tọ́ kí mùsùlùmí kó máa kàfàrà mùsùlùmí ọmọ ìyá rẹ̀. Bùnú Tẹ́míà ní inú nǹkan tó burú jáì tí ọ̀dà ni.
بوجود مانع من هذه الموانع الآتية.
Nínú àwọn tó ń fẹ́, nínú àwọn nǹkan tó ń fẹ́ máa kà tí ń bọ̀ wáyìí.
الأول: قد لا يكون التحريم بلغه.
Tàrímù Balagawu ìtọ́fẹ́ lomi tàrímù balagawu ni pé ìtọ́ ń kàfàrà rẹ̀ lé lérí yìí, ìmọ̀ rẹ̀ làákàyè lè má ti gbé kì í dàgbà débẹ̀.
قد بلغه. لا يبلغه علمه.
Èyí tí wọ́n gbé wá fún wa nẹ́ẹ̀sì ni pé èèyàn mẹ́ta ayé béèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́wọ́ ẹ̀. Àkọ́kọ́, ọmọ kékeré tí bàlágà.
Èèyàn mẹ́ta kì í béèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́wọ́ rẹ̀. Alákọ̀ọ́kọ́, ọmọ kékeré tí ó ti bàlágà.
Ẹ filẹ̀ tí ó fi bàlágà.
Ẹ filẹ̀ tí ó bàlágà ni.
Tí ó fi yé.
Tí ó fi yé.
Òun ni ìmáàmù sọ òun.
Òun ni ìmáàmù sọ.
Òun ni tẹ́lẹ̀ à ń sọ. Ẹlẹ́ẹ̀kejì tá a béèrè ẹ̀sìn lọ́wọ́ rẹ̀ lẹ́ni ó sùn tí ó fi jí.
Ẹlẹ́ẹ̀kẹta ta ní béèrè ẹ̀sìn lọ́wọ́ ẹlẹ́ni tó rẹ̀ tí làákàyè ti yẹ.
Tí làákàyè rẹ ti yẹ.
Má béèrè ọ̀rọ̀ ẹ̀sìn lọ́wọ́ rẹ̀.
Má béèrè ẹ̀sìn lọ́wọ́ ẹ̀.
Tí ó fi padà sí nọ́mà.
Tí ó fi padà sí nọ́mà padà.
Bùrù tẹ́lẹ̀ à ń sọ bẹ́ẹ̀ ìgbọ́dọ̀ jẹ́ pé tẹ́ ń sọ yìí kò tí ì bàlágà, ọ̀rọ̀ ìlàkàyè ìdàgbà kì í yé rẹ̀ torí ẹ̀ káfárà rẹ̀.
قد لا يكون التحريم بالغا.
Inú ẹ̀ bẹ́ẹ̀ bùrù tẹ́lẹ̀ àkọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì tí bùrù tẹ́lẹ̀ àtúnṣọ bẹ́ẹ̀ ni yí pé
قد يتوب عن فعل المحرم.
Ó ló ṣeéṣe kọjá pé tó ń káfárà rẹ̀ sí yóò ti sa ó ti tọrọ àforíjì náà àtọ́lọ́hún nánà Nabi Musa alayhi salatu wa salam kò ojú ọ̀rọ̀ wọ́n wá lọ sórí òkè láti lọ bẹ lọ́hùn láti lọ yan náfìlà kójú ọ̀rọ̀ ó wá yan náfìlà. Musa kò gbọdọ̀ yan náfìlà fún ẹ̀ kan kọ́ lọ́hùn wọ̀ gbá tọ́lọ́ lọ́hùn olóhùn ìdádúrà wọn padà tọ́ da àyàn lóhùn nìkan tó àtúnjà mọ́ àwọn yan náfìlà yóò jọrọ. Anabi Musa wà nù dààmú, kí ló dé? Ó wá yẹra sẹ́gbẹ̀ẹ́ kan, Ọlọ́run sí òsì, Ọlọ́run ló wà.
Ọlọ́run sí òsì o, Ọlọ́run ló wà tí n fi gbà á tí n fi dá yín lóhùn.
Ẹ Musa ní kí ló ṣẹlẹ̀? Ọlọ́run ní sọ láàrin hùn ẹnìkan tí ń bínú sí bẹ́ẹ̀ tọ́sẹ̀ mi.
Sallallahu alaihi wasallam.
Torí ẹ̀ ní ìfi ní gbàdúrà tó ń ṣe ewu ọ̀sẹ̀ mi.
Ẹlẹ́sẹ̀ kan bẹ láàrin yín tó sẹ̀mí ní ò jẹ́ kí n dá yín lóhùn, bó bá pọ́sibú ẹ̀ lé jáde.
Anabi Musa bá lọ́gun má fi jẹ́ kó bá ti wá o, nítorí Ọlọ́run wí ni o, ó lẹ́nìkan bẹ láàrin yìí tọ́sẹ̀ òun tó ń bínú sí ní ọjọ́ wọn gbàdúrà tá a ṣe yìí, ó ń kálukú bá ń wúra wọn. Bí ilé ìwòsàn àjọ ní sùnmọ́ níta ní sí ọ̀wá jẹ́wọ́ ẹ kà máa gbóòórùn náà ni tani wà náà wọ́n pè mí lẹ́lẹ́sẹ̀ wọn wúra wọn. Musa ò rí kẹ́nìkan kan sọ̀rọ̀ àfi wíì òjò bá dalẹ̀. Anabi Musa lọ́lọ́run ẹ ṣe.
Èsì Ọlọ́run.
Kì í jẹ́wọ́.
Kẹ́ àti ẹnìkan kó jáde kó jẹ́wọ́.
Musa wa ń sọ fọlọ́run pé dákun, mo fi òfin ẹni náà hàn mí, ẹni náà mo fi òfin hàn mí. Ọlọ́run ní Musa njọ́ sẹ̀mí gan fi hàn ọ́.
Ọlọ́run.
Ẹ̀yìn tó àṣírí ẹ̀ fún ọ, òyìn tó ti wá bẹ̀ mí lọ́nà ó ti bẹ̀ mí láàrin mi pẹ̀lú ara rẹ̀, mo ti mójú kó ń bẹ̀ fún ọ wá ní kí n fi hàn ọ́, máa bá nǹkan mi lọ.
Bàbá kan mi lọ, èlé tó àṣírí rẹ̀.
دين ثقافتي.
Al-Islam.
Ìsìlámù dínú sàkọ́fàtì.
Bùnú tẹ́lẹ̀ ẹni tó ń ká fara rẹ̀ lélẹ́rìí láàrin pẹ̀lú Ọlọ́run.
قد يتوب عن فعل المحرم.
Ó lè ti wá foríjì lé láàrin pẹ̀lú Ọlọ́run tí wọ́n ọmọ tọ́lá ti mójú kó ń bẹ̀ fún.
وثالث.
Ẹ̀kẹ́ tata gbọ́dọ̀ pé yẹn kẹfẹ́ ká kàfárẹ̀ yàn.
وقد تكون له حسنات عظيمة تمحو عقوبة ذلك التحريم.
Ó ní dáadáa bí dáadáa ẹ̀dá bá pọ̀ lọ́dọ̀ Ọlọ́run, tí dáadáa bá pọ̀ á máa pèsè rẹ̀. Ìyàtọ̀ fẹ́ jẹ́ yàn bí dáadáa bá pọ̀, ìyà dá dúró, dáadáa dáyà dúró.
إن الحسنات
Iná àṣàyàn ti Yusuf náà ṣèyàtì Ọlọ́run lè máa fi dáadáa pa ẹ̀ṣẹ̀ rẹ̀ ni o. Òun ló fi jẹ́ pé náà làjú nínú ẹ̀kọ́ tó bá rí èèyàn tó ṣe mistake, tó wá rò pé mo ti ṣe mistake, mo ti ṣàbòsí ẹ̀, mo ti ṣàìdá fún yín, wá ń sàn wojú rẹ̀ ń ṣe dáadáa sí ọ, tẹ́wọ́ gbà á. Tó o bá ti tẹ́wọ́ gbà á, gèfèrí ni ọ́.
Orí pé òun ti sẹ́ ọ́, òun ti ṣàbòsí fún ọ, ìwà ń bí ọ ní mẹ́sàn-án mẹ́wàá, tẹ́wọ́ gbà á, bó o bá ti tẹ́wọ́ bò ti ṣàbòsí.
Kódà bí ó ṣàbòsí, àwọn ẹ̀dá kan wà tó pé ó lẹ́nu tó soft, kì í fẹ́ wàhálà. Tó bá ti pé wàhálà fẹ́ wà, yóò sàmọ̀ wojú rẹ ni bí pc ó ṣe rẹ́yìn wà ní à yín yọ ni kì í jọ jẹ ìwà tó wù yẹ sí wà tó dáa o.
Ìwà tó ń wù ní kì í sí ìwà tó dáa.
Kò sọ́là jù ń bẹ̀.
Kò sọ́là jù ń bẹ́ẹ̀.
Inna al-hasanat
يذهبن السيئات.
Ọlọ́run fúnra ara rẹ̀ ní tẹ́ bá ṣe ní tí ọ̀dà fún mi, tẹ́ bá ti lè mú ntọ́ da wa yín pa tí ọ̀dà àwọn ẹni bùnú tẹ́mi àní ó lè jẹ́ pé àwọn dáadáa tó ṣe.
له حسنات عظيمة تمحو عقوبة ذلك التحريم.
Ó lè jẹ́ pé dáadáa rẹ̀ ti pọ̀, ó tóbi lọ́dọ̀ Ọlọ́run, èyí tẹ̀yìn torí ẹ̀ka fara rẹ̀ tó pé dáadáa òun ó ti tẹ̀ ẹ́ bí Ọlọ́run ti fi parẹ́.
والرابع وقد ابتلى بمصائب تكفر عنه.
Abẹ́ni tí ó ń kàfàrà tó ní kèfèrí ni. Bùnú tẹ́mi àní bẹ́ẹ̀ nínú àgbákò mi aburú mi tọ́lọ̀ ń gbé báyàn tó pa aburú tó gbé bá wọn, ó fẹ́ fi pàṣẹ rẹ̀ lọ́dọ̀ rẹ̀ nínú.
مصائب تكفر عنه.
Yọ pa gbogbo àṣìṣe rẹ̀ rẹ̀. Èwo lọmọ tọ́lọ̀ ti ní kó ṣẹlẹ̀ sí